Ṣe pé a ní tó pọ̀ tá a kàn fẹ́ ṣe, kò dẹ̀ sí ní tó special nínú tí a wá ṣe yìí, torí pé kì í ṣe ọdún yìí nìkan náà lẹ́yìn akọ́kọ́ fẹ́ ṣe àti ń ṣe bọ̀ náà tọ́lọ́ndẹ̀ fún wa ní orí ọ̀fẹ́ láti máa kà wá yẹ. The only thing tí mo kàn fẹ́ ká ṣe ní pápápá òun ni wípé ká kọ́kọ́ appreciate gbogbo wa tá a wá síbí lónìí, wípé a dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Jimlat, God bless you, sir. Ọ̀gá wa Emir, God bless you, sir. Michael, we really appreciate you. Ẹ má bínú, mi ò mọ gbogbo àwọn onílù wa, gbogbo alájí, everybody wa pátá ni mo kí. Ẹ má bínú tí n bá ní àǹfààní, tí n bá láǹfààní àti dárúkọ. I'm very sorry. Mr. Latin Productions, God bless every one of you. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Èmi náà kíra mi ẹnu. Láàárín ìṣẹ́jú kọ̀ọ̀kan, máa kàn láǹfààní àti pé ẹnìkan méjì ká kàn sọ̀rọ̀ nípa ọ̀gá wa, torí mo ti sọ síwájú wípé kì í ṣe pé afẹ́ gba lásìkò, pàápàá jùlọ àtẹ̀tí tí ń ṣiṣẹ́ lọ́wọ́, ká lè parí iṣẹ́ náà ló dẹ̀ jẹ́ ní tó paramount sáwà. So olórí, mo kí yín o. Where is olórí? I think I saw her this morning. Okay, God bless you. Sister Fúnmi, God bless you. Ẹ ṣé, àdúpẹ́. Àwọn oní fọ́tò wa gbàgbàgbà, gbogbo yín lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ pe ẹnìkan bọ̀, mi wàá mọ captain ní ìbá pè bọ̀, mi ò rí bí bóyá iṣẹ́ ni, I don't know, but bóyá ká wá wo ẹnìkan ní Mr. Latin Production tí ó máa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan lórí ọ̀gá wa, ìhà tí wọ́n kọ sí, báwo ló ṣe jẹ́ ní pápápá. Ọ̀yà, kí ẹnìkan dìde nínú wa. Ọ̀yà o, kí ẹnìkan dìde nínú wa láàrin ìṣẹ́jú kan. Ṣé tó sì ló fẹ́ sọ̀rọ̀ àtàlẹ́? Oh, heavy duty, that's lovely. Okay, thank you very much. Ọ̀yà.
Ẹ kú jókòó, everybody. A lè dúpẹ́ pé ẹ wá kí a bá yẹ ọ̀gá wa sí. Tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa ọ̀gá wa, ilé aṣú o, torí pé bí bàbá ni sí gbogbo bàbá tiẹ̀ ni wọ́n. Torí pé ẹni tó bá lè rí nǹkan tí ọmọ ṣe tó máa bá wí, tó dẹ̀ bá ṣe bá wí, bá ṣe bẹ́ẹ̀ ni ẹ̀wí ó ti tán. Ah, bàbá lẹni náà. Àìmọye ọ̀gá tó máa rí ọmọṣẹ́ tí wọ́n máa sọnù tí wọ́n ti ẹ̀ ní omi tó wà. Ṣùgbọ́n tó bá rí bá ń ṣe nǹkan, wọn kì í ignore, wọ́n máa sọ ni bí bàbá rere dẹ̀ ṣe ń ṣe nìyẹn. Mo wá gbàdúrà wípé ìta ṣe yìí kò ní jẹ́ àṣemọ́. Ayé máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run á wá fún ọ wá jẹ́ kí gbogbo àwọn ọmọ MLP ká di ńlá, ká wá ká lè wá lè san oore fún ọ̀gá wa ní orúkọ Jésù. Gbogbo ibi tí àwọn ọmọ wọn wà àti ìyàwó wọn, Ọlọ́run á máa dá wọn sí. Á máa dúró tì wọn, ò ní ṣìṣe, wọn ò ní ṣìrìn. Ọ̀gá wa náà lọ́wọ́ bá dà wọ́n lágbà. Ibi tó ń dé yìí kékeré sí ni olóyìnbó máa ń ní sky is the limit. Wọ́n tún tẹ̀síwájú lọ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó bá lè fẹ́ jẹ́ ibi, Ọlọ́run á bá máa yọ gbogbo ẹ̀ kúrò lọ́nà lágbára Ọlọ́run. Á máa tàn mọ́lẹ̀ sí ọ̀nà wọn lágbára Ọlọ́run.
All right, thank you very much. Ẹ bá mi fún ọ ní àtẹ̀wọ́. Ẹ àdúgbò pẹ̀lú Ọlọ́run, àwọn tẹ̀lé kéèkì náà lóríṣiríṣi, kò sí wàhálà. Àjẹ́ yóò ní ìṣòro máa fẹ́ jẹ́ yẹn. Láì gbára wa ní àkókò, láì gbára wa ní àkókò, ẹ jẹ́ kí n pe olórí. I'm sorry, mi ò orúkọ yín, mo sábà pé olórí, báyìí ti pé olórí, ó yẹ kó yẹ yín lọ́wọ́ kan. Ṣé bá wa sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan lórí ọ̀gá wa ní pápá àbúrò àwọn oṣù máa sọ̀rọ̀ ẹ̀ pọ̀, Michael sì máa sọ, Jimlat máa sọ, ọ̀gá wa ẹ̀mí àmà sọ, so ìṣẹ́jú kọ̀ọ̀kan yẹn náà ni àlẹ́ ní gbára lásìkò.